Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Emefiele yìí ìmọ̀ tí ń tú nǹkan lẹ̀, ó mọ̀ tí ń dá nǹkan lẹ̀. Ọ̀rọ̀ Emefiele, ẹ̀ tún wá gbàsírí ńlá o. Ṣé ẹ mẹ́ńtán ń pè ní Mama Daura, Mama Daura, ẹ̀gbọ́n Buhari? Ṣe ẹ rántí ẹ? Ẹ rántí ẹ tó bá ń sọ pé àwọn kàbá àti ń bẹ ní Aso Rock ń gbà ayé Muhammadu Buhari, ṣe ẹ rántí ẹ? Màá jẹ́ ń ṣàlàyé àwọn nǹkan kan fún yín. Àwọn àṣírí kan tó ti wá ń tú o nípa ọ̀rọ̀ Emefiele. Kò ṣe Emefiele, wọ́n ń pariwo pé Emefiele ó gbé àwọn ìgbésẹ̀ kan, ó fìyà jẹ aráàlú, ó pa aráàlú, ó kó àwọn owó aráàlú jẹ, ó lóun ṣòwò tuntun jáde. Ṣé ẹ mọ̀ pé Emefiele nìkan kọ́ ló dá sí i? Ó nìkan kọ́. Ọ̀rọ̀ tí ń dojú ẹ̀ báyìí, ọ̀rọ̀ tí ń débi tó dùn, ọ̀rọ̀ ń débi tó dùn. Mama Daura, ṣé ẹ gbàgbé ẹ̀gbọ́n Buhari, family Buhari, tíyàwó Buhari yẹn Aisha, ṣé ẹ mọ̀ pé ńgbà kan ó pariwo pé kò jó ń gbádùn l'Aso Rock, tíjà sáà wáyé tán padà lé kúrò l'Aso Rock? Ṣé ẹ gbàgbé? Mo fẹ́ yànnàná nǹkan kan fẹ́yìn èèyàn wa nípa ẹ̀. Àṣírí tí ń tú o, ọ̀ka tí ń fó, bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn, nípa ó sọ̀rọ̀ Emefiele, kò sọ Emefiele yìí, oh, I'm sorry jàre, Emefiele kọ́, Emefiele. Ẹ rí i pé lẹ́nu ìgbà tí wọ́n sọ wípé wọ́n sack Emefiele yìí, wọ́n suspend ẹ̀, ẹ rí i pé èbó tán lò nìyẹn, látàrí wípé àwọn owó kan ó kó jẹ, látàrí wípé nígbà tọ́rọ̀ olówó ṣẹlẹ̀ pé a introduce owó tuntun, ó fìyà jẹ aráàlú, ó pa aráàlú, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣèwọ́de wípé a ní gbà, Emefiele fẹ́ pa wá. Lẹ́yìn ọ̀rẹ́ yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn DSS nígbà tí ààrẹ Aṣíwájú Tinubu tó dé, ó suspend Emefiele pé máa lọ. Kí á tó suspend ẹ̀ làwọn DSS gbà mú wípé ò lẹ́jọ́ jẹ́. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Mama Daura tó jẹ́gbọ́n Buhari òun lẹ̀ ń wò yìí? Mama Daura yìí, ara Mama Daura ò yá o. Ìròyìn kan tó ń tẹ̀ wá lọ́wọ́ from reliable source ò ní wípé wọ́n ní gbàrà lọ́jọ́ Friday tí wọ́n ní wọ́n ti mú Emefiele o, ní bàbá ti ń tọ̀ ara o, ní bàbá ti ń ṣe kúbẹ́kúbẹ́ bí ẹni fẹ́ kú o. Ìyẹn Mama Daura ni mò ń sọ o, ìyẹn Mama Daura, ẹ̀gbọ́n Buhari, àwọn tí wọ́n jẹ́ cabal. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Abba Kyari ńgbà yẹn tó jẹ́ chief of staff ààrẹ Muhammadu Buhari, ṣe é rántí ẹ̀? Àwọn yẹn gangan ni Aisha Buhari ló torí wọn ló protest wípé no, àwọn ni wọ́n ń darí ọkọ wọn, jẹ́ kó ní ṣe nínú kinní kan, tí Mama Daura tó fi padà kúrò l'Aso Rock ńgbà yẹn. Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn kan tó tẹ̀ wá lọ́wọ́ from reliable source, kódà ìròyìn tí mò ń sọ yìí, Sahara Reporters ló gbé jáde. Sahara Reporters wá sọ nínú ọ̀rọ̀ yẹn wípé àwọn alágbára kan tí wọ́n súnmọ́ Mama Daura, tí wọ́n wà l'Aso Rock, tí wọ́n mọ tí ó ń lọ gangan, wípé ọ̀rọ̀ Emefiele yìí sojú lásán, wípé àwọn Mama Daura gan gbà yẹn, àwọn náà dìde tí wọ́n sọ fún Emefiele pé ó yá, wá jáde, wá lọ di president, látàrí wípé gbogbo àwọn atrocities tí wọ́n ti commit, wọn ò fẹ́ jẹ́ káṣírí tú. Ẹ̀tún wá jẹ́ ń já yín tán. Now, ṣe rí Mama Daura tẹ̀ ń wò yìí, tẹ́ ẹ bá rí wípé ẹ rí i pé bí ọ̀rọ̀ window méjì náà ń lò lórí ọ̀rọ̀ FX yẹn, owó dọ́là, ẹ rí i pé official window wà àti black market ó wà. Kí wá ló ń ṣẹlẹ̀ gangan? Wọ́n ní Mama Daura tẹ̀ ń wò yìí, Emefiele lẹ̀ ń wò yìí, Buhari lẹ̀ ń wò yìí, Mama Daura ló sì kẹta wọn yìí. Wọ́n ní Mama Daura tẹ̀ ń wò yìí wípé òun gangan ni cabal tó wà ní ìjáàjì ọ̀rọ̀ ó ṣe black market, kò ṣe black market. Ẹ máa wá rí wípé àwọn gangan ni wọ́n ń decide. Wọ́n kàn lè decide lẹ́nìí, wọ́n kàn déédéé gbé owó dọ́là sókè, wọ́n lè ló ti wó 800. Ta ló wà ní díẹ̀? Wọ́n ní Mama Daura ni o. Wípé nǹkan táwọn DSS tí wọ́n ń tú di báyìí, àṣírí tí wọ́n ń tú báyìí, ìwádìí tí wọ́n ti bẹ̀rẹ̀, tí wọ́n ti ń ṣe báyìí, wọ́n ní ti ń kan Mama Daura o, wípé torí ẹ̀ ní Mama Daura ṣe ń sọ pé ara wọn ò yá o, pé ara wọn ò yá gidigidi ni o, pé tẹ bá rí, kò jọ pé ń tọ̀ ara, kò jọ pé nǹkan mọ̀ ṣẹlẹ̀. Ọ̀rọ̀ Emefiele mọ̀, àwọn DSS mọ̀ tú nǹkan lẹ̀. Aṣíwájú tó mọ̀ dá Emefiele dúró, ó mọ̀ já mọ́ rí àṣírí àwọn nǹkan kan. Ẹ̀yìn èèyàn tó wá ká lọ. Now, wọ́n wá ní Mamman Daura yìí wípé níbi tó ní agbára dé nínú ìjọba Buhari tó kó gbá wọlé, wọ́n níbi tó ní agbára dé pé n tó bá fẹ́ kó ṣẹlẹ̀, òun ló máa ṣẹlẹ̀. N tó bá fẹ́ kó ṣe kí ni, n tó bá fẹ́ kó ṣẹlẹ̀ nínú ìjọba yẹn, òun ló máa ṣẹlẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyàwó ààrẹ Buhari ńgbà yẹn, ó protest, ó ní, "Ah, kí ló dé? Ẹ fọkọ mi lọ́rùn lẹ̀, ẹ jẹ́ ó ṣe tó yẹ kó ṣe, wípé ẹ kàn ń control ẹ̀ bó ṣe wù yín." Lẹ́yìn ìgbà yẹn, tẹ́ ẹ̀ bá gbàgbé ńgbà yẹn, inú Aso Rock ni Mamman Daura gbé. After àgbà tí Aisha Buhari tó protest ni Mamman Daura ló tó kú ònú Aso Rock o, òun náà tó fi lọ́rùn lẹ̀ o. Ọ̀rọ̀ ti wá dójú ẹ̀ báyìí, ọ̀rọ̀ ti dójú ẹ̀, àṣírí ti tú. Kódà wọ́n ní ní Kaduna níbi tí Daura wà, ìyẹn ẹ̀gbọ́n Buhari, wọ́n ní ibi ìwádìí tí wọ́n ń ṣe wípé ọ̀rọ̀ ti fẹ́ dọ́dọ̀ ẹ̀. Ẹ rí i pé à ń sọ tẹ́lẹ̀ wípé gbogbo nǹkan t'Emefiele ń ṣe yìí, tó wá lè dá ṣe, àwọn èèyàn kan wà behind, kò lè dá ṣe. Àwọn èèyàn kan ló ń kí láyà pé máa ṣe lọ. Kódà tẹ́ ẹ bá wo ìròyìn kan jáde lónìí tí wọ́n ń ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí agbára Emefiele ṣe tó. Kódà wọ́n ní agbára tEmefiele ní nínú ìjọba Buhari ó kọjá rádaràda. Tẹ́ ẹ bá gbàgbé, ní February, nígbà tí Emefiele tó travel, àwọn DSS gbìyànjú, wọ́n sáré lọ sí airport, wọ́n fẹ́ gbé, ṣùgbọ́n kíákíá wọ́n ti sáré kó àwọn army. Níbi àṣírí tútú dé ńsìn, wọ́n nínú àwọn tó ṣètò àwọn army tí wọ́n kó jáde ńgbà yẹn wípé ẹ lọ dáàbò bo Emefiele, ẹ má jẹ́ àwọn àjọ DSS, ẹ má jẹ́ kí wọ́n rí wọn gbámú. Wọ́n dákọ ọ̀rọ̀ tí ń kan Mamman Daura o, wípé àwọn ni wọ́n ń lo gbogbo influence, gbogbo agbára wọn, wípé nǹkan kan ò ní ṣe sẹ̀. Àwọn ni wọ́n ń kí láyà pé èèrà ò ní rìn ọ́, tá à ń tá a fẹ́ tọ́ bá sà ti ń ṣe ò ní problem. Ṣé tí wọ́n bá fa gbùrù báyìí, ṣé gbùrù ò ní fa gbó? Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ máa comment sórí fídíò yìí bẹ́ẹ̀ ṣe ń wò ó. Ẹ gbọ́, ṣé wọ́n lè mú Mamman Daura? Ẹ gbọ́, ṣé ẹ má jẹ́ àtànra wa níbi tí ọ̀rọ̀ Emefiele tó ń dé báyìí, tó ráwọn àṣírí kan tó lágbára ti ń tú. Ṣé ẹ rò pé Mamman Daura, ṣé ẹ rò pé wọ́n lè mú? Ẹ gbọ́, sáwọn yìí ṣán lè mú, ṣán lè lọ kojú ẹ̀ wípé ò lẹ́jọ́ jẹ́? Even kí Emefiele kó wá tú àṣírí pátápátá, kó ní àwọn tó àwọn igi lẹ́yìn ọgbà mi rèé o fáwọn EFCC, ṣé DSS lágbára sán tó bẹ́ẹ̀? Torí ẹ mọ̀ pé kàbá ó wà nú àwọn olórí àwọn kàbá l'Aso Rock. Mamman Daura, kò sẹ́ni tí ò mọ̀, ìkànnú wọn ni. Ọ̀rọ̀ tí wàá kàn náà báyìí. Kódà níbi tán lọ́rọ̀ dé dúró gbọ̀n tẹ́mi wá ń wò ní wípé ọ̀rọ̀ rẹ̀ ó fẹ́ gbà mímú, torí wọ́n ní bàbá tí ń tọ́ ara yín yàgbé ara báyìí, wípé kódà ó ti lára òun ò yá, pé bóyá ó fẹ́ sá lọ gan ni. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ó gbé defence house ní Mamman Daura níbi tó lágbára dé, níbi tó ní agbára dé. Ṣùgbọ́n ṣe rọ́rọ̀ yìí, gbùrú ẹ wọ́n ní téèyàn bá ti fa gbùrù, gbùrù ó ṣe kí ni, yóò fa gbó. Gbùrú tí ń fa gbó báyìí, ọ̀rọ̀ tí ń dojú ẹ̀ bọ̀. Ṣé wọ́n lágbára láti mú Mamman Daura, bàbá àwọn kàbá? Ìbéèrè tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin èèyàn wa nìyẹn o. Ẹ rí Emefiele, ó sáré lọ ra mọ́tò jọ jáǹtì rẹ́rẹ́ tó náà jáde lábẹ́ APC. Ṣe báwọn kan ló ń tì láyà? Ọ̀rọ̀ ti débi tọ́rọ̀ tó ti fẹ́ lójútùú báyìí. Ṣùgbọ́n ṣé àwọn iṣẹ́ lè sáré ni tí ó lè takù Mamman Daura? Torí wọ́n lágbára máa yẹn pọ̀. Ẹ wo bó bá tún ṣe ń jẹ́ lórí ọ̀rọ̀ yìí, ẹ dúró sórí ìkànnì Àràbà Ọlọ́ngbọ́, gbogbo update ẹ ni màá máa mú wá fún yín. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe sórí YouTube channel wa, ẹ subscribe kẹ́ lè mọ́ gbádùn gbogbo àwọn àṣírí ńláńlá tá a mọ̀ tú. Ẹ bá ti subscribe tán, ẹ tan notification bell yín, ẹ tàn lẹ̀. Tẹ́ bá ti tàn lẹ̀, gbogbo update wa pátá lẹ́ mọ̀ rí. Lórí Facebook bákan náà, ẹ lọ síbẹ̀, ẹ follow wa lórí Facebook. Tẹ́ bá dẹ̀ ti follow wa tán, notifications yín, ẹ tàn lẹ̀ náà ń bẹ̀ kẹ́ lè mọ́ gbádùn gbogbo ẹ̀. Ṣùgbọ́n bó bá ṣe ń jẹ́, Ọlọ́ngbọ́ àní dákẹ́. Àṣírí Emefiele ń tú, gbùrú tí ń fa gbó, igbó tí ń fa gbùrù báyìí. Ọ̀rọ̀ dójú ẹ̀, ó ṣe kí ni, ó dójú ẹ̀. Èmi kàn ní kí n sáré mú eléyìí wá fún wa Kẹ́ ẹ lè mọ bó ṣe ń ṣe kíni, bó ṣe ń ṣẹlẹ̀ ní bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.